Ògo ni fún orúkọ Olúwa. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin brothers and sisters mi jákèjádò àgbáyé. Mo kí gbogbo yín, mo kí gbogbo yín. Ẹ rí i pé lénìí èmi nìkan kọ́ ni mo wá. Ẹ rí i pé ó ṣe díẹ̀, so ó ní nǹkan tó fà á. Màá kọ́kọ́ kọ anthem Yorùbá Nation lénìí for the first time tí mo ti máa ń ṣe program mi. Màá kọ́ live lénìí. Lẹ́yìn yẹn, màá wá introduce àwọn èèyàn wa tẹ̀ ń wò lẹ́yìn yìí. Màá introduce wọn sí yín. Àwọn eléyìí kì í ṣe ọ̀dàlúrú, wọn kì í ṣe ọ̀bàyéjẹ́, wọn kì í ṣe ọmọkọ́mọ, wọn kì í ṣe ọmọ wọlé ìyàbú sẹ́kún, ṣùgbọ́n wọn ò kì í gba nǹkan tá a pè ní ìrẹ́jẹ, wọn kì í gbà á láàyè. Láti bí ìjẹta la ti wà ní ọ̀nà. Àwọn tó bá rí post tí mo ṣe lóru àná tí ò síná níbi tí mọ́tò takú sí nínú igbó tá a ti ń rìn bọ̀ ká tó débí, nǹkan tí mò ń sọ á ti yé wọn. Láti jẹta a ò lè dúró ńlé lórí ọ̀rọ̀ ààbò káàkiri gbogbo ìlú. Ohun tí mo fẹ́ sọ láàárọ̀ yìí kò pọ̀ o. À ń gbọ́ wípé àwọn ará bí wọ́n ń gba ìlú káàkiri ilẹ̀ Yorùbá. Bó ṣe ń gba ìlú káàkiri ilẹ̀ Yorùbá yìí, wọ́n tún ń pa àwọn ènìyàn wa lára. Àwọn ènìyàn wa tó ń wá láti òkè òkun, wọn ò lè fojú méjèèjì sùn. Àwọn èèyàn tó wà ńlé, wọn ò lè fojú méjèèjì sùn. Àwọn ọ̀dọ́ tó kàwé, wọn ò ríṣẹ́ ṣe. Ọpẹ́lọpẹ́ iṣẹ́ ọlọ́kadà ń lọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ padà fi gbéra. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó lé tó lọ léèwé, tó lọ ẹlòmíì lọ, ó lọ ná gbogbo owó tó yẹ kó fi ṣe business, ó ná tán lórí àwọn ọmọ pé kó lè kàwé, pé tó bá ti kàwé ìyà ò ní jẹ wọ́n. Ṣùgbọ́n lẹ́yìn tó kàwé tán, àwọn ọmọ yìí padà, wọ́n padà ṣaṣẹ́wó ni kó tó lè survive. Àwọn kan dẹ̀ ń kówó sínú ilé, owó ń jóná mọ́lé, owó ń bàjẹ́ mọ́lẹ̀. Àwọn èèyàn dẹ̀ tún ṣì ń pa mọ́ra náà, wọ́n tún ń dáko, wọ́n tún wá lọ sóko, wọ́n tún lọ ń lé wọn kúrò lóko. Adẹ̀lá lólórí pé tólórí ò bá dẹ̀ ní nǹkan tó lè ṣe, àbí tólórí bá ní agbára wọn ò tó nǹkan kan, wípé àwọn gẹ́gẹ́ bí ọ̀dọ́ ìlú, àwọn á dìde láti jà, láti lè dáàbò bo ara wọn, láti lè dáàbò bo àwọn òbí àwọn, láti lè dáàbò bo iṣẹ́ àwọn, wípé àwọn ò lè wà nílùú kó máa dẹ́rù bà wọ́n káàkiri, àbí kó máa pa èèyàn àwọn, àbí káwọn ẹbí àwọn má lè lọ sóko lọ ṣiṣẹ́. Ẹ mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀dẹ̀ lèmi fi ń pariwo pé gbogbo ẹ̀yin politician ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí kàn yín nílé, ó kàn yín lóko o. Á dáa kí ẹ tètè wálé, kí ẹ tètè support àwọn ọmọ Yorùbá, torí pé ibi tí ẹ ń lọ kò sọ́nà ń bẹ̀ o, ariwo lásán ni o. Èmi ò sọ̀rọ̀ nípa ọgbọ́n ayé tàbí nípa ìmọ̀ ayé àbí ohun tí mo gbọ́. Ìdí tí mi ò ṣe kí n ṣẹgbẹ́ nìyẹn, àfi ẹgbẹ́ tá a bá tọwọ́ mi dá sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn àgbààgbà máa ń gbà á. Now, ohun tí mò ń sọ ni wípé ọgbọ́n tèmi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ohun tí mo rí ni pé kò sọ́nà níbi tẹ́ ń lọ. Àwọn ọ̀dọ́ àdúgbò ní kẹ́ lọ máa bá sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ àdúgbò ní kẹ́ lọ ró lágbára. Àwọn ọ̀dọ́ àdúgbò ní kẹ́ lọ tì lẹ́yìn kí wọ́n bá lè kọ ìyá yìí fún yín, torí pé wọ́n máa fi iná lé yín kúrò ní house yẹn, wọ́n máa fi iná dá yín padà kúrò níbẹ̀. Ó dẹ̀ máa lágbára, ó dẹ̀ nira. Kó má di pé gbàtẹ́ bá tún wá sá padà wọlé, ẹ̀ tún wá rí lé wọ̀. Kó má di pé gbàtẹ́ tún wá dé àdúgbò, àwọn ọmọ àdúgbò gan ò tún gbèjà yín o. Ẹ jẹ́ káwọn ọmọ àdúgbò, àwọn ọmọ ìlú, ẹ jẹ́ kí wọ́n dá yín mọ̀ gẹ́gẹ́ bí aláàánú àwọn. Ẹ jẹ́ kí wọ́n dá yín mọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn, torí wípé kínní yìí, iná tẹ̀rò pé ẹ lọ ń mú níta, ó máa padà jó yín padà wá sílé. Ọ̀rọ̀ yìí kò lè póṣù 3 mọ́. Kó tó di pé mo gba brọ́dà yìí láyè láti sọ̀rọ̀, Yorùbá Nation ti dé Ìmẹ̀kọ báyìí. Wọ́n láwọn ti ń gbọ́ fìrìfìrì pé Yorùbá Nation ní Mẹ̀kọ, pé ṣùgbọ́n àwọn kan ń gbọ́ ní, àwọn ò rí, àwọn ò ṣe meeting, àwọn ò ṣe meeting, àwọn kan ń gbọ́ Yorùbá Nation ní Mẹ̀kọ ni.
Pé àwọn táwọn dẹ̀ jẹ́ actor nílùú, àwọn mọ́ra àwọn táwọn mọ̀ pé tí nǹkan bá tí iná bá ṣẹ́ nílùú, tí wàhálà bá wọ̀lú pẹ́rẹ́, ó lójú ẹni tó máa lè jáde. Àwọn táwọn lè jáde, àwọn mọ́ra àwọn.
Ogun tó lè sọ tó lè sọ gbogbo ẹ̀yìn.
Àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú, ọlọ́pàá máa sá lọ, àwọn máa dúró. Ọ́ làwọn mọ́ra àwọn. Wọ́n láwọn èèyàn bẹ́ẹ̀ làwọn nídìí kó sọ̀rọ̀ Yorùbá Nation nínú ìlú àwọn. Wọ́n nítorí náà, bó tilẹ̀ jẹ́ pé ìpàdé Yorùbá Nation kò fẹsẹ̀ múlẹ̀ tó, mo lè mi gbọ́ pé àwọn kan tiẹ̀ wá láti abroad, pé wọ́n lọ pé wọ́n àwọn Fúlàní pa ẹnìkan, àwọn yẹn náà pa ọ̀rọ̀dọ̀rọ̀ ìlú, wọ́n fẹ́ pa wọ́n, pé àwọn Yorùbá Nation kan jáde, wọ́n dẹ̀ lọ sílé ọba Ìmẹ̀kọ. Wọ́n láwọn náà gbọ́ bẹ́ẹ̀, wọ́n láwọn tiẹ̀ gbọ́ fìrífìrí ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ṣáwọn ò dúró, wọ́n kàn kọjá lára àwọn ni. Wọ́n ní ṣùgbọ́n ní ìtí àpótí ẹ̀rí dé Mẹ̀kọ yìí wípé Grassroots Hunters Farmers Welfare Initiative International Organization tó dé Ìmẹ̀kọ yìí, pé àwọn support, àwọn dẹ̀ dìde fún Yorùbá Nation, pé Yorùbá Nation dẹ̀ máa bẹ̀rẹ̀ léni. Ìdí nìyẹn tí mo fi ní kí n tó ṣe ohunkóhun kó tó sọ̀rọ̀ léni, màá kọ́kọ́ kọ orin ilẹ̀ Yorùbá Nation, màá kọ́kọ́ kọ. Bí mi ò tiẹ̀ mọ̀ gbogbo ẹ̀, màá kọ méjì. Ẹ̀yin tó kù, ẹ bá mi kọ. Lẹ́yìn yẹn, màá wá ní kí àwọn brọ́dà yìí kí wọ́n sọ̀rọ̀. Yorùbá Nation, no going back.
No going back.
Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá lèmi máa ń kọ́kọ́ sọ kí n tó sọ pé Sunday Ìgbòho. Àwọn kan á ní Sunday Ìgbòho, wọ́n á ní òòṣà. Òótọ́ ni, olórí là ń forí fún akíkanjú, a gbọ́dọ̀ má kí wọn lágbára Ọlọ́run ò ní wálẹ̀. Ṣùgbọ́n tèmi, èmi àkọ́kọ́ sọ pé gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, because kó tó kan Sunday Ìgbòho, bàbá wa, bàbá mi Májàsọ́lá, kó tó kan àwọn àgbààgbà kan náà ti try. In fact, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó jọ mí lójú. Mò ń dé àwọn ibì kan láti jẹ́ta ti wà lórí ìrìn, mi ò ìfojú kun oorun. Gbogbo òru la fi rìn léni, la fi ṣiṣẹ́, la fi ru gbogbo ẹ̀, la fi mo mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba tó máa ń sọ ní lẹ́sàn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, mọ́mí kọ́rì, mo dúpẹ́ lọ́wọ́ yín, Kẹ́ńtò Sàbẹ̀bí, akíkanjú ní Honourable Ismail, mi lè má dárúkọ Lukman Adésànyà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ, màmá òkú wọ̀bì méjèèjì, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé kílẹ̀ Yorùbá máa tẹ̀síwájú. Tó bá tásìkò tá a máa dárúkọ gbogbo yín, à ń wòye. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, lásìkò ogun, èèyàn kì í jó ogun leléyìí tá a dẹ̀ gbúdọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá ní gbogbo ìlú. Ó di ìlú kẹta báyìí tí Yorùbá Nation ti ń dúró, tó dẹ̀ yẹ pé àwọn àgbàlagbà ìjọ Sunday ó tún níbi tá a máa wà. So kì í ṣe kákan máa fẹnu sọ̀rọ̀ àbí kákan máa jà, ká máa búyàn, ká lọ dúró sórí fence la fi ń ṣe Yorùbá Nation, tàbí ká máa ṣe nínú tẹlifóònù nìkan, tàbí ká kàn wà nínú yàrá kan ká kàn máa sọ̀rọ̀ nìkan. Èmi ò kì í fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. I need the action. A kì í ṣe olè, ọba tàbí jòyè, ọlọ́pàá ò lè mú wa tá a bá rìn nílùú. Ìjọba ìlú gangan níjọba, àwa níjọba. So a ò lè yẹ kó bàjẹ́ lójú wa. Gbogbo ilẹ̀ Yorùbá lọ́dẹ̀ ràn wá sí. Láìpẹ́ a máa bẹ̀rẹ̀ sọjí ìta gbangba, ìsọjí ẹnubodè ìlú, tá a dẹ̀ máa ṣe àwọn àdúrà tó dáa tó dáa. Ogun ò gbọ́dọ̀ jà wá. Tó bá ń jà káàkiri, tó bá ń bẹ àwọn ọmọ àlè wò, kò gbọ́dọ̀ bẹ̀ wá wò, tó ráwọn ọmọ kọ́ wà. Láì fọ̀rọ̀gùn, iṣẹ́ gbogbo akọni ilẹ̀ Yorùbá, ẹ bá mi sọ pé ó ń tẹ̀síwájú.
Ó tẹ̀síwájú.
Àwa pé Májàsọ́lá nísìn, arakọni ilẹ̀ Yorùbá ní bàbá wa Gani Adams, arakọni ilẹ̀ Yorùbá ní àwọn bàbá Fáṣẹ̀hùn, arakọni ilẹ̀ Yorùbá ní àwọn bàbá Awólọ́wọ̀, bàbá Wọlé Ṣóyínká, àwọn bàbá wa Wọlé Ṣóyínká, a lè máa kà wọ́n lọ bẹ́ẹ̀. Arakọni ilẹ̀ Yorùbá náà ní Ìgbòho Òòṣà. So tí n bá sọ pé Ìgbòho ń sìn ẹ ní pé iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú, bó ṣe máa ń kí bàbá yẹn nìyẹn. Chief Sunday Májàsọ́lá Ìgbòho.
Iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.
Bàbá òun lẹ́yìn náà gbọ́n bí tẹ wà yẹn, torí wọn kẹ́ máa ń rí program wa. Ẹ máa lọ wájú, òní wá sílẹ̀. Lónìí, màá kọrin yẹn báyìí wípé iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ èdè wa, kàgbéga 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 fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni, ìwọ ni ògo adúláwọ̀. Ẹ má jẹ́ kí n kọ́ lu kẹ̀kẹ́ èyí tí mo ṣe yọ̀dà pé mo ti try. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín láì fàsìkò ṣòfò. Brọ́dà mi, màá fẹ́ kí àwọn ènìyàn mọ orúkọ yín. Àwọn èèyàn fẹ́ gbórúkọ yín nílé.
Ẹ káàárọ̀ gbogbo Nàìjíríà o.
Gbogbo wọn Yorùbá.
Gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ Yorùbá tí ó kì í ṣe ọmọ àlè. Èmi Kazeem Àpẹ̀là ni mò ń sọ̀rọ̀ láti Mẹ̀kọ.
Ok, ẹ ṣe. Ẹ láì fi àsìkò ṣòfò, ẹ jọ, ẹ súnmọ́ mi sà. Ẹ kí ni ẹ lè sọ nípa Yorùbá Nation nílùú Ìmẹ̀kọ?
Nǹkan tí àwa ń gbọ́ tẹ́lẹ̀ ni pé Yorùbá Nation, Yorùbá Nation ó ń bọ̀, ó wọ́n ń ṣe mítì bọ̀, àgbà rírí àkàn ń gbọ́. Ṣùgbọ́n báyìí ní báyìí o, ó ti bẹ̀rẹ̀ ní Mẹ̀kọ, nítorí a ò lè wá dúró ká máa wòran kí Fúlàní kó wá tún máa halẹ̀ mọ́ wa nílẹ̀ bàbá wa, ibi tí ó yẹ pé àkọ́ àṣiṣẹ́, a lọ skul, ọ̀ràn wa ń léwèé, àríṣẹ́ iye iṣẹ́ oko tẹ́ àwọn òbí wa tún ní ká tún máa ṣe náà, tá tún fẹ́ máa ṣe màálù tó jẹ́ ká gbádùn, wọ́n tún ń pa àwọn èèyàn kiri. Ìmẹ̀kọ ti wà yìí, àwọn òdẹ̀ lè filẹ̀ kí ogun kan kó wá wọ̀. Tá a bá dẹ̀ wá rí ẹ tá a bá rí ẹni tó lè bá wa ran bàbá yìí lọ́wọ́, ká fi ṣe àpótí ẹ̀rí, ká fi ṣe agbára, nítorí àwọn ò lè nǹkan tó bá dé, tó bá dé, ó dé. Àwọn ò lè gbà kí Fúlàní àbí ẹ̀yà kan kó wá lé wa kó nílẹ̀ wa.
Ohun tẹ́ ń sọ ni wípé tí wọ́n bá kó ogun, àwọn tó ń kó ogun tó lọ ń kó tírélà, ìbọn tó lọ ń bá lọ́wọ́ wọn ò kéré sá o. So wọ́n lọ ń bá wọn káàkiri àgbáláyé, wọ́n ní wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn náà. Ohun tẹ́ ń sọ ni pé tírú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wọ ìlú Ìmẹ̀kọ, ẹ̀yin lè Ẹ lè pàdé irú wọn.
sáyé yẹn fún àwọ̀ nígbà. A lè pàdé wọn.
Tó bá ní ká bọ́ ta pé ó yá o, ẹ̀yin rẹ̀ ṣetán àti bọ́ síta báyìí.
Tí ẹ̀ ní wá Mẹ̀kọ, nítorí ìlú tiwa, àwa máa ń dúró tán ni. A máa ń dúró tán ní Mẹ̀kọ yìí.
A máa ń tira wa lẹ́yìn.
A máa ń dúró tán. Ogun ológun àjòjì kan kò lè kó wa nílùú wa yìí. Bẹ́ẹ̀ ni.
Torí nǹkan tó sọ ni pé kò sí ọmọ akin nílẹ̀ Yorùbá mọ́, pé wọ́n ti pa wọ́n tán, wọ́n ti pa gbogbo ọmọ akin.
Irọ́ ni, àwọn ọmọ akin wà. Nǹkan kan náà ń ṣẹlẹ̀.
Àpótí ẹ̀rí ló gbé wá.
Àwọn kankan wà, àwọn kankan wà náà tó jẹ́ pé àwọn èèyàn náà wọ́n fi máa ń sá sẹ́yìn.
Àwọn kan máa ń jẹ́ káwọn èèyàn sá sẹ́yìn.
Àwọn nǹkan kan
Ẹ jọ̀ọ́ sà, kí lẹ rò pé ó lè fà á táwọn èèyàn fi ń sá sẹ́yìn?
tí àwọn èèyàn máa ń sá sẹ́yìn.
Kí ló fà á?
Débi pé ó dáa, èèyàn tó ń bọ̀ nísìn tí wọ́n ti mọ̀ pé akíkanjú ni ẹ o, akíkanjú ni àwa tá a fẹ́ lọ bọ̀. Nígbà tá a fẹ́ lọ pé wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀ láti bí o, àṣà ni máa lọ pàtẹ́wọ́ pàdé ẹni tó gbé èkè sọ́wọ́, àbẹ́ni tó gbé pọ́ǹpì sọ́wọ́, àbẹ́ni tó gbé magazine sọ́wọ́, àní máa lọ pa
Ìkan tó wà, magazine ló ń jẹ́.
Àní máa lọ pàtẹ́wọ́ pàdé wọn. So ẹni tó bá lè ràn wá lọ́wọ́, Ìmẹ̀kọ ti wá, àwọn ò lè gbàṣá.
Náà tí àwọn ìlú tó yàtọ̀ sí Mẹ̀kọ tó jọ, ṣùgbọ́n tó jọmọ Yorùbá ni wọ́n, tó bá wá pè yín, tó dẹ̀ sọ pé àwọn ṣetán láti ràn yín lọ́wọ́ o, tó wá sọ pé àwọn á fún yín nìkan tẹ́ bá fẹ́ láti lè lé àwọn ọ̀bàyéjẹ́, láti lè lé wọn wọgbó, pé àwọn á fún yín lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì.
Àwa máa dúró tán. Tá bá ti àwa máa ready tí a bá ti full details bá ti wá látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà, àwa máa ṣiṣẹ́.
A máa fa ṣiṣẹ́.
Tó bá sọ Ẹ̀mí ni pé tó bá sọ pé àwòlé àpótí ẹ̀rí, àwọn bọ̀dá tó lọ pè yẹn, àwọn ọmọ yẹn, ó yá ní Àbújá báyìí o, ó yá ní gbó Sambisa báyìí o, ẹ̀yin ẹ̀ ní sá.
A máa sọ pé ọmọ ọkọ Yorùbá ni wá. A máa débẹ̀, àwa máa débẹ̀. Tógo bá ń jẹ́ tọlọ́run, àwa máa débẹ̀.
Wàláì.
Tí full support tí ó bá dé, agbára bá dẹ̀ ti wà, àwa máa débẹ̀. Torí ẹ̀ àwọn àgbààgbà nǹkan kan náà tún wà, débi pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n náwó. Mo sọ fẹ́ni tó bá wà nílùú Mẹ̀kọ yìí náà tó gbọ́ nǹkan tí mo sọ eléyìí kó gbọ́ dáadáa, tó jẹ́ pé owó wà, débi pé owó yẹn kò ń ṣe pé owó tó pọ̀ lẹ́fẹ̀ẹ́ fi máa ṣe empowerment fẹ́yàn, débi pé kíní tó bá tẹ̀ wá dé náà, ó dà tẹ́ wá kówó sínú ilé, owó tẹ́ kó sínú ilé yẹn, ṣé òun ló fẹ́ lọ pọ̀ ló fẹ́ sèfù
Àbí tọ́kọ́lé kalẹ̀ tán, tó wá wọlé wá rẹ́ wọn lọ́rùn láì ṣẹran, tó tún wá ń kébé sí mi láì lé wọn lórí.
tó pọ̀ yẹn Àwọn tẹ̀ mọ̀ pé ó lè dé bí lé ni ó lè dé lọ́la, tẹ́ bá ń ṣàánú wọn díẹ̀díẹ̀, tẹ́ mọ̀ pé àwọn náà mọ̀ pé tí nǹkan bá tẹ̀ ṣẹlẹ̀ díẹ̀, àwọn ọmọ Kò ń ṣe pé kéèyàn máa ìwà hooligans kiri nílùú o.
Irọ́, àwọn ò tiẹ̀ Grassroots hunter ò ní fàyè gba iṣẹ́ hooligans.
Tí nǹkan bá ṣẹlẹ̀, débi pé wọ́n á lè sọ pé irọ́, ẹ dúró, ọmọ yìí, ẹ filẹ̀, ọmọ mi ni ìyẹn. Ẹ jẹ́ ká máa ṣe ìrànlọ́wọ́
Support fẹ́yìn ọmọ ọkọ.
Fún ọmọ ọkọ tẹ́ mọ̀ pé ọmọ yìí o, wọ́n wà nílùú ìlú yìí, ṣùgbọ́n kò tí ì sí agbára tí wọ́n lè fi dẹ̀mọ́ ẹlòmínà bójógùn lónìí kó fún ẹni tó bá tó nítorí tó bá dé tán.
Ẹnìkan sọ̀rọ̀ Ee, ibi tí ẹ sọ̀rọ̀ dé yìí, ó dàbẹ́ ni pé ẹnìkan reason pẹ̀lú yín. Orúkọ wọn ni Ọ̀túnba Spencer. Ọ̀túnba Spencer ní, "Well done, my brother." Èmi náà dá yín lóhùn sà, ẹ ṣé. Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n ní, "But original ọmọ Yorùbás don't need gun to fight." Èmi náà máa ń sọ, ṣe mọ̀ bẹ́ẹ̀, torí pé a ti gbọ́ nípa àwọn bàbá wa kan tó jẹ́ pé okùn lásán báyìí ni wọ́n á máa fi, tó bá dẹ̀ ń fi okùn yẹn, nǹkan ń ṣẹlẹ̀. A ti gbọ́ nípa àwọn bàbá wa kan tó jẹ́ wípé ọjọ́ làwọn máa ń bá sọ̀rọ̀. A ti gbọ́ nípa tàwọn ọmọ akin kan tó jẹ́ wípé tó bá dáàrin méjì, tó bá ṣọwọ́ báyìí, ó máa yọ àáké jáde ni. A ti gbọ́ nípa tàwọn tó jẹ́ pé wọ́n bálẹ̀ sọ̀rọ̀, gbogbo àwọn tó débẹ̀ kú dànù. Gbogbo ẹ̀ làwa náà ń ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n ohun táwọn ẹni yìí ń sọ ni wípé bó jẹ́ pé ìbílẹ̀ lẹ máa fi ran àwọn lọ́wọ́ náà, material tí wọ́n fi ń ṣe ìbílẹ̀ náà, wọn kì í fomi rà á. Àwọn ènìyàn wá nídìí commitment. A nídìí kákan máa sọ wípé ẹ jẹ́ kí wọ́n lọ ṣe, ẹ jẹ́ kí wọ́n lọ ṣe, ẹ jẹ́ kádìjọ ṣe ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá jọ ní gbogbo wa, kì í ṣe wípé kó dẹ̀ wá sọ wípé ókè o, ẹnìkan ló wá fẹ́ dá ṣe, kì í ṣe pé ẹnìkejì kọ́ wá máa bú ẹnìkan tó ti ṣe ṣáájú, àbí ẹni tó fẹ́ bá wọn dàpọ̀, wọn náà wọn ò gbà láàyè nílẹ̀. Ìyẹn kọ́, ẹ jẹ́ ká dìjọ ṣe. So tá bá sọ pé yes, original ọmọkọ Yorùbá don't need gun to fight, it's true, we agree with you. Even the little effort and energy they are going to put into practice, kò yẹ ká kàn máa fẹnu sọ nìkan. Ẹ wo ilé Grass Hunters and Farmers Network tá bẹ̀rẹ̀ fúnlẹ̀ Yorùbá yìí náà, àwọn iṣẹ́ syphilis infection, ìtọ̀ ṣúgà, ìtọ̀ ẹ̀jẹ̀, àwọn wúkọ́, ikú àwúgbẹ, àwọn powder tá ta, àwọn owó tí àwọn èèyàn díẹ̀díẹ̀ tó jẹ́ ọmọ ọkọ Yorùbá tó fún wa, tá fi ṣe, tá fi prepare, tá fi tà, táwọn èèyàn fi rà, tó dẹ̀ fi owó tá a rí ń bẹ̀ náà la fi ń kọ́lé yẹn. Kì í ṣe pé bóyá mo gbé àkáǹtì síta rí pé ẹ ẹ orúkọ mi o, àkáǹtì mi lélẹ́yìí o. Báwọn kan ṣe ń ṣe, àwọn tó dẹ̀ ṣe, mi ò bá wọn wí, torí pé ibi tí èèyàn bá ti ń ṣe, wọ́n gbọ́dọ̀ commit èèyàn, èèyàn gbọ́dọ̀ máa rí support, so mi ò bá wọn wí.